Wàhálà ńlá mà tún sọ lọ́pọ̀pọ̀nà ojú ọ̀nà márosẹ̀ Gusau nílùú Sokoto. Níṣẹ́ ni àwọn báńdíìtì, àwọn kọ̀rọ̀wọ̀sí ajínigbé agbébọn ni wọ́n gba ojú òpópónà náà ni wọ́n gbà kan ò ní ọ̀pọ̀ yanturu báyìí pẹ̀lú ìbọn lọ́wọ́, ni wọ́n sì ń sọ wípé gbogbo ọkọ̀ tó bá ń kọjá lọ́pọ̀pọ̀nà ojú ọ̀nà márosẹ̀ náà ni wọn àwọn yóò dá dúró, táwọn yóò sì máa kó àwọn èrò inú ọkọ̀ náà lọ́wọ̀ọ́lọ́wọ́ ní dọ́sìnì dọ́sìnì bọ́ sínú igbó láti máa béèrè owó. Àmọ́ ò ní kété tí àwọn kan tí wọ́n ta àwọn agbófinró létí ni àwọn agbófinró náà ti gbìnàyà, làwọn náà sáré lọ síbẹ̀ láti lọ dóòlà láti lọ rí i wípé kò sí aburú tàbí ọṣẹ́ kan tí àwọn kọ̀rọ̀wọ̀sí èèyàn burúkú yìí tí wọn yóò ṣe sí àwọn aráàlú ibẹ̀. Ẹ wò ó, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka ti Zamfara ní ọjọ́rú ọjọ́ Wednesday ni wọ́n sọ wípé lóòótọ́ ni àwọn gbọ́ ìròyìn náà wípé àwọn báńdíìtì ajínigbé wọ́n gba òpópónà Gusau ní ọ̀nà márosẹ̀ Sokoto. Àmọ́ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí iléeṣẹ́ ìròyìn Punch tí wọ́n kó jọ, wọ́n ní wípé àwọn agbébọn kọ̀rọ̀wọ̀sí ajínigbé náà lógúnlọ́gọ̀ ni wọ́n gba ojú ọ̀nà òpópónà márosẹ̀ kan ò tí wọ́n sì fẹ́ ṣe àkóbá fún àwọn èrò, àwọn ọkọ̀ tí wọ́n ń kó àwọn èrò lọ sí ìrìn àjò. Ó ní ṣùgbọ́n ní lọ́gán eléyìí tí àwọn ọlọ́pàá gbọ́ ni wọ́n ti sáré bọ́ síbẹ̀ láti lọ́ọ́ rí wípé kò sí wàhálà, wọ́n sì lé wọn dànù. Bó tilẹ̀ jẹ́ wípé ẹnìkan eléyìí tó jẹ́ wípé ó sọ pé kó má dárúkọ òun, ó sọ wípé ṣe rí àwọn ajínigbé eléyìí tí wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu lójú ọ̀nà márosẹ̀ ọ̀hún, ó ní wọ́n ti dá àwọn ọkọ̀ kan dúró ṣáájú, wọ́n sì ti jí àwọn èèyàn tó tó 26, ìyún 26 èrò kó lọ. Àmọ́ o, àjọ àwọn ọlọ́pàá sọ wípé irọ́ ni àwù. Ó ní ìròyìn eléyìí, ó ní kò bójúmu rárá, ó ní àhesọ ìròyìn lásán leléyìí. Ó ní lọ́gán tí àwọn ti gbọ́ wípé àwọn ajínigbé náà wípé wọ́n bọ́ sójú ọ̀nà márosẹ̀ ní Gusau nílùú Sokoto, ó nígbà náà ní gbogbo àwọn mọ̀pó, àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ológun ni wọ́n ti gbìyànjú, ni wọ́n ti bọ́ sójú ọ̀nà náà tí wọn ò sì fún àwọn ajínigbé ọ̀hún níṣẹ́ ṣe rárá. Ó ní wípé kí ló wá dé táwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn eléyìí tí ò bójúmu tí wọ́n ń gbé kiri wípé àwọn ajínigbé náà wọ́n ti jí àwọn èèyàn tó tó 26 gbé lọ. Ẹ̀wẹ̀, alūkkóró fún àjọ ọlọ́pàá ìyún Yazidi Abubakar, òun náà ó sọ ojú ọ̀rọ̀, ó sojú abẹ níkòó, ó sì sọ fún àwọn akọ̀ròyìn wípé ó ní ẹ wo, lóòótọ́ ni àwọn ajínigbé náà ni wọ́n gbìnàyà lójú òpópónà ọ̀nà márosẹ̀ náà. Abubakar wá sọ wípé ó ní kò sí ẹnìkan eléyìí tí wọ́n jí gbé lọ gẹ́gẹ́ bí àwọn ènìyàn èyí tí wọ́n ti ń ṣàhesọ rẹ̀. Abubakar wá sọ wípé ṣé ẹ rí àwọn ẹ̀ka àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ Zamfara, ó ní àwọn gangan ní ká kíkú iṣẹ́ o. Ó ní nítorí pé bí àwọn ti gbọ́ tí wọ́n ta àwọn lólobó wípé àwọn kọ̀rọ̀wọ̀ sí ajínigbé yìí wọ́n ti gba ojú ọ̀nà kan, làwọn ti pe gbogbo àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun jọ wípé ó yá, ó yá ní kíákíá kíákíá báyìí, ó yá lọ́nà Gùsà ní Sokoto lójú òpópónà márosẹ̀ ẹ̀bẹ̀. Ó ní wípé kò sí ẹnì kankan tí wọ́n jí gbé lọ. Ó ní báwọn ti débẹ̀ lóòótọ́ àwọn rí àwọn ajínigbé náà lógúnlọ́gọ̀. Ó ní àmọ́ ní kété táwọn bẹ̀rẹ̀ sí ní dàbọn bolẹ̀, táwọn ṣínà bọ́ bolẹ̀, ó láwọn ajínigbé náà ṣínà bọ́ bolẹ̀ pẹ̀lú. Ó ní ṣùgbọ́n ìbọn tàwọn ń ró lákọ lákọ tí ìbọn tàwọn tó sì ń dún ju tiwọn lọ. Ó ní kódà nígbà tí wọ́n rí wípé kò sí nǹkan táwọn lè ṣe mọ́, ó ní nígbà náà ni àwọn ajínigbé yìí ni wọ́n bá na pápá bora náà ya sínú igbó. Ó ní kódà ó dá òun lójú wípé eléyìí tí ó ṣèṣe nínú wọn ló pọ̀ jù. Ẹ̀wẹ̀, ní ogúnjọ́ oṣù kejì ìyẹn ọdún 2024, ní déédéé wákàtí kẹsàn-án ọjọ́ ní a gbọ́ ìròyìn lóòótọ́ wípé ìkan lára àwọn ẹni rere ló ta àwọn ọlọ́pàá lólobó wípé ṣe rí ẹ wò ó ní òpópónà Gùsàù, àwọn ajínigbé wọ́n ti lọ bobẹ̀, wọ́n ti lọ bobẹ̀ báyìí. Ó ní kété táwọn sì gbọ́ ìròyìn ọ̀hún ni àwọn ti ṣe kíni o, ni àwọn ti tẹ ọkọ̀ létí àti ológun, àwọn ẹ̀ṣọ́ ológun sójà ni o, àti àwọn mọ̀pó, pàápàá àwọn ọlọ́pàá, kódà àwọn fìjìláńtì àdúgbò àwọn gan wọ́n dá sí i ní gbogbo àwọn làwọn sì lọ láti lọ ṣe kíni o, láti lọ rí wípé àwọn ajínigbé yìí wọn ò ṣe ìjàmbá kankan fún àwọn ènìyàn. Ó ní lọ́gán táwọn sì débẹ̀ táwọn bá wọn lọ́pọ̀ yanturu lójú òpópónà ọ̀nà Gùsàù náà làwọn ṣínà bọ́n bolẹ̀, làwọn sì bẹ̀rẹ̀ sí ní lé wọn. Ó ní kódà ó dùn òun wípé àwọn ò rẹ́ Kan mú alūkkóró fún àjọ ọlọ́pàá ìyún ní ti ìpín ti ẹ̀ka Maru Division. Ó ní àwọn làwọn mobilize àwọn anti-kidnapping team láti kún àwọn ọlọ́pàá eléyìí tí àwọn ti mú, táwọn ti kó jọ tẹ́lẹ̀, láti kún wọn lọ́wọ́ láti rí wípé àwọn ṣe iṣẹ́ náà ní òkúnkúndùn. Oníṣẹ́ wa rí bó ti jẹ́ wípé ìmóoru àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ ológun náà ó le ju tàwọn ajínigbé lọ. Ó ní pé kíá ni wọ́n na pápá bora sínú igbó, kódà èyí tó ṣèṣe nínú wọn ló pọ̀. Ó ní káyẹ̀wẹ̀, ó ní pé àhesọ ìròyìn lásán ni wípé àwọn ajínigbé náà ti kó àwọn èèyàn tó tó 26 lọ. Ó ní kò sí irú nǹkan bẹ́ẹ̀, àní kọ́lọ́run ṣáà máa ṣọ́ wa ní ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ó dọwọ́ Ọlọ́run.